Praise the Lord. Hallelujah. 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 Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìpìlẹ̀ṣẹ̀ ohun gbogbo, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ lógo fún àánú látàrí gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹ máa ń sọ ìlú orúkọ Jésù lọ gbọpẹ́ wa. Ọ kábíyèsí la yìn lógo, a yìn lógo fún oore ńlá, a yìn lógo fún àánú, a yìn lógo fún agbára ìwọ Ọlọ́run. Ẹ máa ń sọ ìlú orúkọ Jésù Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí tó lágbára lórí ohun gbogbo, ìwọ la tọ̀ wá lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Agbọ́gà fún àkókò yìí lẹ́ẹ̀kan sí láti ké pè ọ́. Agbọ́gà fún àkókò yìí láti tọ̀ ìwọ Ọlọ́run wá. Agbọ́gà fún àkókò yìí láti rí ojú rí ìwọ Ọlọ́run. Wọ́n fún oore ọ̀fẹ́ tó fún wa. Wọ́n fún àǹfààní látàrí gbà. Ẹni máa ń sọ ìlú orúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí, ìwọ la tọ̀ wá. Wọ́n la gbójú wa sókè sí ní àṣálẹ́ yìí. Bàbá jára àánú rẹ̀ gbà. Bàbá nu agbára ńlá. Bá Sátánì wí. Mú ìyanu rẹ̀ farahàn. Mú ọ̀tá olùdènà kúrò. Jẹ́ kí ògo rẹ̀ kó bú jáde. Jẹ́ kí ẹwà rẹ̀ kó farahàn. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá o. Ká dúpẹ́ fún oore Ọlọ́run fún ohun tí ó ń ṣe inú ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ àánú tá a rí gbà. Bẹ́ẹ̀ ká gbé Olúwa ga. Bẹ́ẹ̀ ká yìn fún oore ọ̀fẹ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ bí pé kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ìpamọ́ rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú rẹ̀ lórí ayé àwọn ọmọ gbogbo. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ kó dúpẹ́ oore ńlá, oore kọ̀bìtìkọ̀bìtì, oore ńlá níwájú rẹ̀ sẹ́, oore ńlá nínú ayé ọmọ, oore ńlá lórí ayé aya, lórí ẹbí, lórí ojúlùmọ̀. Ẹ kó gbé Ọlọ́run yìí ga sẹ́. Somebody lift your voice and just exalt Jesus. Thank Him for the grace of Him for your life. Wọ́n fún àǹfààní tó fi kó Ọyọ lọ́wọ́ ewu gbogbo. Sọ pé Jésù mà ṣeun o. Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tí ń bá wa ṣe. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Dúpẹ́ lọ́wọ́ ọba tí ò jáyé yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún oore rẹ lórí ayé mi. Olúwo ṣeun fún oore rẹ lórí ayé ọmọ mi gbogbo. Olúwo ṣeun fún oore rẹ nínú ilé mi. I want us to lift our voice and just bless the Lord and give thanks to Him. And say, Father, we thank you. My Lord and my God, we worship you. A gbé ọ ga, a yìn ọ́, a yìn ọ́, ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára lórí ọmọ, tó jẹ́ agbára lórí aya. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift your voice and thank Him. Jésù ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣé o. Fún ìpamọ́ rẹ lórí mi. Fún ààbò rẹ nínú ilé mi gbogbo. Fún agbára rẹ lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ó ṣubú, ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ẹ o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody lift your voice and give that praise to God. Ẹ kò gbé Ọlọ́run ga.
Bẹ́ẹ̀ kó gbéga fún oore tó ń ṣe inú ayé rẹ, ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ, ohun tó ń ṣe inú ẹbí rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé sá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ọba ńlá tó jẹ́ ọba fún ọ. Ọba tó jẹ́ ọba fún wa, ọba tó jẹ́ agbára fún wa. Alágbára ńlá òde ọ̀run. Olódùmarè. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ níbi tó wà yẹn. Ibikíbi tá a bá wà, fẹ́ ká yin Ọlọ́run. Fẹ́ ká gbé Ọlọ́run ga, gbé Ọlọ́run ga. Ó ń fẹ́ ọpẹ́ rẹ. Ọlọ́run fẹ́ ọpẹ́ wa o, ní gbogbo ọ̀nà ló ti ń fẹ́. Ọlọ́run fẹ́ ọpẹ́ wa ní gbogbo ọ̀nà ló ti ń fẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ọpẹ́ wa ní gbogbo ọ̀nà ló ti ń fẹ́ o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun. Oore rẹ̀ pọ̀ lórí mi o. Oore rẹ̀ pọ̀ nínú ayé àwọn ọmọ mi. Jésù ṣé o. Kí ni fi dúpẹ́ oore ńlá? Kí ni fi dúpẹ́ oore kọ̀bìtì kọ̀bìtì? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí òjò lulẹ̀, ọba tí òjò gbé, tí ò jẹ́ tí ẹ gbé láyé. Ọba tí ò jẹ́ ayé yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹlẹ́rù ni ó ṣé. Ìwọ kábíyèsí mi ó ṣé o. Jésù ṣé o. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore ojoojúmọ́ lórí ayé rẹ, oore ojoojúmọ́ lórí ayé ọmọ. Dúpẹ́ fún oore ojoojúmọ́, oore ìgbà gbogbo nínú ilé rẹ gbogbo. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ o, Jésù ṣé o. Jésù ṣé o. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Kábíyèsí, dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi yóò máa yìn ọ́ Olúwa, ọwọ́ rẹ dà. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó gbókìkí oore rẹ. Óyá óyá, èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi Lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Alágbára gíga, bàbá mi ò mà ṣeun sẹ́. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn alágbára kábíyèsí mi sá fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Olúwa jẹ́ kí àánú rẹ tọ̀ ayé mi wá nú eléyìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírí gbogbo, Olúwa dáríjì. Gbogbo ohun tí olùfisùn ń lò láti jà mí lólè ohun rere. Gbogbo ohun tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́ fi àánú gbà mí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run fi àánú gbà mí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn èyí tí ò fẹ́ kí ayé rẹ kó ra àánú gbà. Olùfisùn tí ò fẹ́ kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ mi o. Ẹ o, Olúwa bá ń pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. Ọwọ́ àánú ńlá jó kan ayé mi. Ọwọ́ àánú ńlá jó kan iṣẹ́ mi. Ọwọ́ àánú ńlá jó wá ayé mi rí. Ọmọ Ọlọ́run ńlá ni kó pe Jésù dáadáa láàárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Olúwa jẹ́ kí n rá àánú ńlá rẹ gbà. Àánú ńlá Ọlọ́run kó wá ayé mi rí lónìí. Bẹ́ẹ̀ kó béèrè fún ọwọ́ àánú ńlá èyí tí ń tọ́ ayé ẹni wá, tí ń tó ayé ẹni ṣe. Ọwọ́ àánú ńlá èyí tí ń tọ́ ayé ẹni wá, tí ń tó orí ẹni ṣe. Ọwọ́ àánú ńlá lórúkọ Jésù tí ń fa orí ẹni sókè. Ọwọ́ àánú ńlá tí ń bá ayé ẹni ṣe tẹni. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Olúwa jẹ́ kí n rí ọwọ́ àánú agbára ìwọ Ọlọ́run. Olúwa jẹ́ kí n rí ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run èyí tí ń kó ayé ẹni yọ lọ́wọ́ ewu gbogbo. The hand of God that delivers one from every dangers. Orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run èyí tí mú ayé ẹni ṣe láyé. Somebody pray for the hand of God's mercy over your life. Ọwọ́ àánú ńlá èyí tí ó da oore ẹ̀tọ́ mi padà fún mi. Ọwọ́ àánú ńlá ìkàlàbà santo prando takata. Ẹ gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní ìgbàgbọ́ pé àdúrà máa ń yí ibi dànù nínú ayé ẹni. Torí ẹ o, àdúrà, mo ní ìgbàgbọ́ pé I have the faith pé àdúrà ó máa ń yí ibi dànù lórí ayé ẹni. Àdúrà, I mean bíbá Ọlọ́run sọ̀rọ̀. Can I use the word bíbá Ọlọ́run sọ̀rọ̀? Okay, bíbá prayer, yes, bíbá Ọlọ́run sọ̀rọ̀ ó máa ń yí ibi dànù nínú ayé ẹni. Arákùnrin kan ní mo kí n kan, mo gbọ́ ìtàn rẹ̀. Ayé gbé ayé rẹ̀ sínú ibi láyé.
Ṣùgbọ́n mo lérò pé ká ní ó mọ̀ pé ọjọ́ yẹn ń bọ̀ ni, ẹni tó bá Ọlọ́run sọ tàbí ó fi ọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run láyé ẹ̀, kò ní wọnú ibi yẹn lọ. Ibi ayé ò ní mú torí pé ó ti fi ọ̀rọ̀ rẹ̀ lọ ẹni tó Olódùmarè. Àti yẹn bá fọ̀rọ̀ lọ́lọ́run, ọláàánú lọ́lọ́run láti yí ibi ìlànà. Wọ́n sọ fún Hezekiah pé yóò kú, kò já ń pátá. Ó kàn ní òkè, ó dẹ̀ kọjú ẹ̀ sí Ọlọ́run. Ó sọ pé, "Ọlọ́run, yí ibi dànù lórí mi o." Éhábù, Ọlọ́run ló sọ pé yóò kú fúnra pé Éhábù yìí, ìwọ màá dẹ́ ẹ lẹ́jọ́ fún ibi tó ń ṣe o. Éhábù, ọkọ Jésébẹ́lì, ẹni bí ní ìgbà tó sì tó tẹrí ọkàn rẹ̀ bá fún Ọlọ́run pé Ọlọ́run pé, "See how Ahab have humbled himself before me." Ẹ wo Áhábù yìí, èyí tó fi tẹrí ọkàn rẹ̀ bá fún mi, fún tó ṣe yìí, màá yí ibi ìdànù mi ní jẹ́ kó ṣe. Ṣùgbọ́n ọmọ ẹ̀ àforí kó jábìn o. Ọmọ ẹ̀ forí kó jábìn pé ohun tó fẹ́ ṣe fún yìí ò ní ṣe fún mọ́. Ẹ̀gbọ́n òun á ṣe nítorí ẹ o. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, yí ibi dànù lórí ayé mi lónìí. Gbogbo bí ọjọ́ iwájú, gbogbo ibi ọjọ́ iwájú tó lè gba ẹ̀yà ara sọnù, gbogbo ibi ní ọ̀nà gbogbo, Olúwa, mo fi ọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́, kójú mi bá bàa rí bí. Ó ní deliver us from temptation, gbà mí lọ́wọ́ bìlísì, kí ayé mi má bàa wọ bìlísì. Olúwa, gbà mí. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, gba ayé mi lónìí. Ẹ o fẹ́ kó porúkọ Jésù. Ìdí tí èèyàn fi ń gbàdúrà nìyẹn. Èèyàn ń gbàdúrà pé kí ibi lè yí dànù, kí èèyàn má bàa wọnú wàhálà ayé. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Olúwa, yí ibi dànù lórí ayé mi. Olúwa, yí ibi dànù lórí ayé àwọn ọmọ mi. Olúwa, yí ibi dànù lórí iṣẹ́ mi. Olúwa, yí ibi dànù lórí ọ̀nà mi gbogbo. Ẹ porúkọ Jésù. Bá mú pápẹ́ ọ̀tá kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́ ní kàpálì kàtàlíà. Ohun tó lè ṣẹlẹ̀ sí ayé ẹni, èyí tí àwọn èèyàn lè máa káàánú. Ẹ porúkọ Jésù. Mú kòtàyà ní àgọ́ ara, ní ẹ̀yà ara. Ibi mọ́jọ́ ó ṣẹlẹ̀ sí mi, ibi mọ́jọ́ ó wọlé tọ̀ mí wá. Ẹ porúkọ Jésù. Olúwa, yí ibi dànù. Páńpẹ́ ọ̀tá, páńpẹ́ ẹni bí, páńpẹ́ òkùnkùn, arógobògo jẹ́ o, mọ́jọ́ ó borí ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, yí ibi dànù. Ask the Lord to remove it. Ask the Lord to turn it away in the name of Jesus. Every satanic plan concerning me, gbogbo èrò ibi lórí ayé mi, every satanic plan concerning my life, concerning my children, ẹ porúkọ Jésù. Ibi tí ọ̀tá sápamọ́ sí, Olúwa bá ń lé jáde. Ibi tí ọ̀tá fẹ́ dóde mí sí, ní orúkọ Jésù, Olúwa bá ń lé jáde. Ẹ porúkọ Jésù. Lord, ẹ yí ibi dànù lórí mi. Destroy, destroy every plan of the devil. Ẹ yí ibi dànù lórí ayé àwọn ọmọ mi gbogbo. Àmọ́ Ọlọ́run, lanu kó porúkọ Jésù. Ẹ yí ibi dànù lórí ayé mi o. Ẹ yí ibi dànù ní orúkọ Jésù. Ẹ yí ibi dànù lórí iṣẹ́ mi. Ẹ yí ibi dànù lórí ìrìn àjò mi ní orúkọ Jésù. Ibi tí ń sọ ayé ẹni di aláàbọ̀ ara, ah, màsáìdà, ibi tí ń ba ẹ̀yà ara jẹ́, ní orúkọ Jésù. Màkáyà kàpá yàkàpá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, yí ibi dànù. Ọlọ́run, yí ibi dànù lórí mi lónìí. Olúwa, yí ibi dànù lórí ayé mi. Porúkọ Jésù bí tó wà, kí Ọlọ́run kó yí ibi dànù. Gbogbo ibi, Olúwa, yí dànù. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ẹ gbàdúrà. Ó yá, ó yá, ó yá. Sọ pé Ọlọ́run kó yí ibi dànù lórí ìrìn àjò ayé rẹ. Gbogbo orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ bànújẹ́ de wọ̀ mí o, bàbá, mọ́ jẹ́rìí lórí ọmọ. Sọ bànújẹ́ de wọ̀ mí o, bàbá. Òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ de wọ̀ mí o, bá óyá óyá o. Sọ bànújẹ́ de wọ̀ mí o, bàbá. Sọ bànújẹ́ de wọ̀ mí o, bàbá. Òkè ṣòro mi.
Iṣẹ́ ńlá ni o, má jẹ́ rí. O ò ní rí láyé o lórí iṣẹ́. Ó ní nọ́nà nánà nánà màá sótòtò ní kàlàbàkàdà. O ò gbúdọ̀ rí bànújẹ́ nú ayé yìí o. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹgbẹ́ yóò gbọ́ lórí iṣẹ́ rẹ̀. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé rẹ̀. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá o, ìró ayọ̀ kó ti bọ́ sí lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ẹ̀mí. Ẹ porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi gbọ́nà ọdún yìí. Ẹ jẹ́ ohun rere bọ́ sí fún mi. Ẹ o, ẹ tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bàjẹ́. Ìró ayọ̀ ní a ó gbọ́ láwùjọ olódodo lọ́lọ́run sọ. Ó ní ìró ayọ̀ la ó gbọ́ láwùjọ àwọn olódodo. Ẹ porúkọ Jésù lónìí. Makaliba ansato predo sotolakata mato predo kapalikata. Porúkọ Jésù, ìró ayọ̀, Olúwa mú gbọ́nú ọdún yìí. Tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ gbé lórúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé. Porúkọ Jésù, porúkọ Jésù, tí ẹ ò gbúdọ̀ gbé. Porúkọ Jésù dáadáa. Tèmi ò gbúdọ̀ gbé. Porúkọ Jésù, tèmi ò gbúdọ̀ gbé. Porúkọ Jésù, tèmi ò gbúdọ̀ gbé láàrin ẹbí, tí ẹ ò gbúdọ̀ gbé láàrin ará. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Adíláwọ̀ ò gbúdọ̀ dí mi lọ́wọ́, abatẹnijẹ́ ò gbúdọ̀ bà tèmi jẹ́. Ẹ porúkọ Jésù. Sọ fún Jésù dáadáa. Ankaparo sata manko prenda kẹtẹkẹtẹ mako pranda gagaba. Ó kéré ní kàkà pélésà, ó pọ̀ ní ńlá ní, ìbànújẹ́ kàkà ayé mi ò gbúdọ̀ rí. Ní orúkọ Jésù, ẹjọ́ jìnnà sí ayé mi, ẹjọ́ jìnnà sí iṣẹ́ mi. Ask the Lord to be far away from you. Ask the Lord disappointment far away from your life. Orúkọ Jésù, let it be far away from me in the name of Jesus. Ẹ gbàdúrà. Makakaya bakapa sotoprendo tokopa. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ojú mi kó ríre, ẹ jẹ́ kí etí mi kó gbọ́ rẹ̀, ẹ jẹ́ kí n ṣeré ní ọdún yìí, ẹ jẹ́ kí ọ̀nà mi là. Porúkọ Jésù sẹ́. Ó yẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Olúwa, fi ọwọ́ agbára ńlá rẹ kàn mí. Ọwọ́ agbára ńlá rẹ fi gbé mi rónú ọdún yìí. Olúwa, fi ọwọ́ agbára ńlá rẹ. Agbára ńlá ni ayé ẹni fi ń ṣe rere. Àwọn èèyàn náà máa ń wá káàkiri náà ni. Àwọn náà ń jókòó jẹ́. Àwọn tó wà ní ayé wọn jókòó jẹ́, wọ́n ń wá agbára káàkiri gbogbo, wọ́n ń wá káàkiri ní.
Ẹlòmíì ò kí àkó fèèyàn ṣe kó fi gbogbo nǹkan ṣe. Agbára ṣáà ti dé ni. Ẹ porúkọ Jésù, wọn náà béèrè fún agbára ńlá. Olúwa, fi agbára ńlá rẹ wọ̀ mí. Ẹ̀yà ara mi ò gbúdọ̀ sọnù. Olúwa, fi agbára ńlá rẹ wọ̀ mí. Tèmi ò gbúdọ̀ gbé láwùjọ àwọn èèyàn. Ask the Lord to empower you. Olúwa, fi agbára ńlá rẹ wọ̀ mí. Kó rere kó ṣẹlẹ̀ sí mi. Olúwa, fagbára ńlá rẹ wọ̀ mí. Kí ohun rere kó dé bá mi. Ẹ orúkọ Jésù. Olúwa, fagbára ńlá rẹ wọ̀ mí. Kémi náà kó rí ohun rere mú láyé. Ẹ orúkọ Jésù dáadáa. Olúwa, fagbára ńlá rẹ wọ̀ mí. Kí ọwọ́ mi kó gbọ́ ohun rere. Ẹ kó orúkọ Jésù, màmá. Kí Ọlọ́run kó fi ọwọ́ agbára ńlá rẹ, agbára rẹ̀ kó fi wọ̀ ọ́. Olúwa, fi ọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Gbé ọwọ́ agbára ńlá rẹ lé mi lórí. Kí n ṣàṣeyọrí, kí n ṣàṣeyè. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Inú ayé alágbára ni o. Àwọn alágbára ní ń gbà á. Ayé alágbára ni. The Lord should empower you. The Lord should empower your life. That your life should receive the blessing that you have been waiting for. Kí ayé rẹ kó látúnṣe. Ẹ porúkọ Jésù, kí ọ̀rọ̀ rẹ kó lójú tù ú. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Kí ọ̀nà àbáyọ kó là fún mi. Ó yá, fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Kí ayé kí mi kú oríire. Somebody, can you lift your voice and pray? The Lord should empower you. Kó wáyé kátàkátàkátà. Màsótò plẹ́kẹ̀tẹ̀. Ó yá, ó yá, fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Ní orúkọ Jésù, kó gbé orí mi sókè. Ọmọ náà ń porúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára ńlá rẹ mò ń fẹ́. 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 Forúkọ Jésù. Ọwọ́ agbára rẹ mò ń fẹ́ ní ọdún yìí. Ọwọ́ agbára rẹ mò ń fẹ́ lórí ayé àwọn ọmọ mi. Ọwọ́ agbára tí mú àṣeyọrí wá. Ọwọ́ agbára tí ń lé àṣetì jáde. Ọwọ́ agbára tí mú ohun rere wá. Ó yá, gbàdúrà. Ọwọ́ agbára ńlá rẹ, Olúwa, fi wọ̀ mí. Pé Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Kó Olúwa kó fọwọ́ agbára ńlá rẹ wọ̀ ọ́. Ọwọ́ agbára rẹ kó fi wọ ayé rẹ lónìí. Ní orúkọ Jésù. Kí ayé rẹ kó lójú. Kí ayé rẹ kó gba ojútùú. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Kí ayé mi kó lójú. Kí ayé mi kó gba ojútùú. Ẹ gbàdúrà orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Kí ilẹ̀kùn rẹ kó ṣí níwájú mi. Ó yá, fọwọ́ agbára ńlá wọ̀ mí. Kí ọ̀nà àbáyọ mi kó là. Ó yá, ó yá, mọ̀mọ́, níbo ló wà? Mọ̀kálí àkásàtà lè pando branda tẹ́kẹ̀tẹ̀ ní kàtàlíàgbà. Gbogbo ẹ̀tọ́ tí ọ̀tá ti gbà lọ. Gbogbo ẹ̀tọ́ tí ọ̀tá ti jí gbé. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ tí ọ̀tá ti gbà lọ. Gbogbo ẹ̀tọ́ tí ọ̀tá ti jí gbé. Ó yá, orúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Kó o gbàgbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, sọ fún Jésù láàárọ̀ yìí. Ọlọ́run gbà, Olúwa, wọ̀ mí ní agbára ńlá rẹ. Èyí tí ọwọ́ àṣetì ò kì í ràn. Àránsí ayé tí kì í mú. Ìránsí òkùnkùn tí ò kì í borí. Olúwa, wọ̀ mí lágbára. Agbára ńlá tí a ti rìnrìn àjò àrìnyè. Olúwa, wọ̀ mí lágbára tí ń fẹ́ gbẹ̀tọ́ mi. Olúwa, wọ̀ mí lágbára tèmi náà fi débìrì ayé mi tó fi ní ṣìnà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ní ká yí ẹ̀ mọ́ ṣìnà ni. Bó bá ṣìnà títí títí tí yóò tán. Ayé ò gbúdọ̀ ṣìnà mọ́. Ayé mi ò gbúdọ̀ ṣìnà mọ́. Olúwa, wọ̀ mí ní agbára ńlá. Ask the Lord to empower your life. Ask the Lord to fill your life with power so something great can happen for you. Kó ohun rere kó lè wá, kó ohun rere kó lè dọ́dọ̀ rẹ. Olúwa, fi ọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Kí n lè débẹ̀ láyé, kí n lè rí ohun rere ṣe nínú ayé, kí n má bàbá wọn ka nọ́mbà. Ẹ ọjọ́ orí ni wàá tún pè mí nínú ọdún yìí. Gbogbo èèyàn ẹ wàá tún èmi náà ó pè náà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ẹ tún pè. Ẹ tún fi wá ti fọjọ́ kún. Ẹ o ẹ kó lọ́n kó káṣíyọrí náà kó fi kún, kó má jọjọ́ orí nìkan.
Ẹ o, Olúwa fọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí kí àṣeyọrí kúnkún ayé mi, kó má jọ ọjọ́ orí nìkan. I'm so so year in this year. I'm so so year in this year. Kí àṣeyọrí kó kún ọjọ́ orí rẹ ni. Kí ọwọ́ àṣetì kó kú o. Ẹ porúkọ Jésù. Olúwa fi ọwọ́ agbára ńlá rẹ wọ̀ mí kí àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ mi lọ. Ẹ ò má bàa bá wọn ka nọ́mbà. Ẹ porúkọ Jésù. Mùkólíà kàpálíà sòdómrẹkẹtẹ. Porúkọ Jésù, ọwọ́ agbára ńlá Ọlọ́run kàn mí lónìí o. Ọwọ́ ìṣẹ́gun Ọlọ́run kan ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run wọnú ayé mi wá. Porúkọ Jésù. Olúwa dá wa agbára ńlá lé mi lónìí. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi tọmọtọmọ. Ọwọ́ agbára Ọlọ́run kan ìrìn àjò mi. Kí àṣeyọrí kó wọbẹ̀ lọ. Kí àṣetì kó jáde. That failure depart from your life. That sickness depart from your life. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi o. Ọwọ́ agbára Ọlọ́run kan iṣẹ́ mi. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kí ọwọ́ agbára ńlá rẹ kàn mí. Ọwọ́ agbára Ọlọ́run alààyè ó yá kan ayé mi. Ayé mi kó gba ojútùú. Ayé mi kó gba ojútùú. Ayé mi kó gba ojútùú. Ayé ọmọ mi kó gba ojútùú. Ilé mi kó gba ojútùú. Iṣẹ́ mi kó gba ojútùú. Ìrìn àjò mi kó gba ojútùú. Orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó kan ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọwọ́ agbára Ọlọ́run kó kan ìrìn àjò ẹ lónìí. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi o. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹkùjọ mẹ́ta. Orúkọ Jésù dáadáa. Hallelujah. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ọwọ́ tí ń kan ayé mi lónìí. Lónìí, Olúwa mú ọwọ́ náà kúrò. Gbogbo ọwọ́ tí ń kàn mí, gbogbo àránsí òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Gbogbo àrán, gbogbo èèyàn tó ti rógo ayé ẹ ṣáájú ẹ. Wọ́n rógo Jésù ṣáájú ẹ, wọ́n wò ògo ẹ. A ti rógo ẹ. Àwọn kan rí. Àwọn tó jẹ́ pé tó rí àwọn tó ti wá dáa ni tán fi ròyìn lọ. Bá a rí ògo, a rí ìmọ́lẹ̀ tó tàn. Àmọ́ pé wọ́n bí ẹnìkan. Ṣùgbọ́n the bad one tó gbọ́ nípa ògo, Herod tó gbọ́ nípa ògo pé àná kó ń finish ògo yìí ni. Arógorogo arógorogo bógo bínú wa o. Ẹ pé wọ́n lè stand there. I can't stand you. Why? Why you can't stand me? I just me ẹlòmíì àkàdé máa bínú. Inú mi inú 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 ń bí mi sí ẹ. Àwa náà ń bínú sí yàn. Pé kí ni mo wá ṣe? Má ṣe rí ẹ. Ẹ tó ti rógo ayé àwọn ọmọ rẹ pé àwọn ọmọ yẹn má máa ṣe rere. Ìjẹ ohun ẹ̀mí ni. Ohun ẹ̀mí ni. Ohun ẹ̀mí ni. So they see ohun ẹ̀mí ni. People that can able to go into more in things of the spirit and see more of you, more of you yourself. Ohun tí wọ́n rí àtíkè ni wọ́n rí nìkan. Àtíkè rẹ ni wọ́n rí nìkan. Àwọn tó rí ju àtíkè rẹ lọ, wọ́n wà. Tó wù ẹ́ pé ọmọ ológo rèé náà. Ògo wà lórí ọmọ yìí o. Ẹ̀fẹ́ nìkan ń tọ́ka ẹ fẹ́ lady. Àwọn kí lady ṣe pé ẹ fẹ́ fẹ́ lady. Ẹ pé ọmọ yẹn gbógo, ọmọ onígbógo, ọmọ yìí gbógo. Arógo arógo, wọ́n ti rógo ọmọ pé fẹ́ ọmọ yẹn o, fẹ́ ọmọ yẹn, ọkọ mi lady yẹn ni kò fẹ́. Nítorí kí ló jẹ́ pé lady yẹn ló fẹ́ fẹ́? Torí ó kó lógo lára. Ẹni tó bá rẹ̀ nítorí pé ó lógo lára, tó go rẹ̀ bá bógo tiẹ̀ mọ́ ni. Bẹ́ẹ̀ ni arógo arógo bógo bínú, arógo yógo dànù. Ẹ pé orúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ọlọ́run gbàgbára lórí ayé mi. Destroy the power over my life. Mo fẹ́ rìnrìn àjò ìyanu nínú ọdún yìí. Nínú ọdún tí mo wọ̀ yìí, èmi náà fẹ́ rìnrìn àjò ìyanu. Èmi náà fẹ́ rohun rere ṣe láyé. Ẹ pé orúkọ Jésù. Arógo gbogbo bínú ti ń bẹ lórí ayé mi o. Ẹni tó rí ọ, tó wù ọ, ọ̀pọ̀lọpọ̀ àníyàn wọ́n ti kó lára family mi rí family mọ́, wọ́n ń tàn. Kò ṣe kó rí family àwọn tó wà láyìíká ẹ̀, kò ṣe family yẹn kan ló ń ṣèyàn láyé. Àwọn tó wà láyé family ọkàn tí máa ń bẹ̀rẹ̀ ni family ẹnu iṣẹ́ èèyàn gan, ẹlòmíràn gan lè bá tẹ̀lú ẹ̀ jẹ́ lẹ́nu iṣẹ́. Á finish ayé olú ẹ̀. Àìmọye tó ti pa lẹ́nu iṣẹ́ pé lẹ́nu iṣẹ́ ló ti kàgbákò. Bẹ́ẹ̀ ni family ò ní ìdí pé mo ti fi wọ́n lẹ̀. Àwọn tó wà láyìíká olú ẹ̀ ńkọ́? Ewu wà níbi gbogbo.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbàgbára lọ́wọ́ wọn. Èmi náà fẹ́ ṣe rere nínú ọdún yìí. Olúwa, gbàgbára arógo bógo bínú tí ń bẹnu ayé mi o. Gbogbo èèyàn tí ò fẹ́ kémi náà róore mú. Alágbára tí ń fagbára ẹ̀ jà mí. Alágbára tí ń fagbára ẹ̀ bá mi jà. Olúwa, lu bá mi lu agbára tiẹ̀ lórí ẹ̀ lónìí. Akàtàkàtà. Ìwọ níbi ìsádi mi, agbára mi o. Alágbára tí ń fagbára ẹ̀ bá ayé mi jà. Alágbára tí ń bá fagbára ẹ̀ bá ayé mi bínú. Olúwa, lu agbára rẹ̀, agbára tiẹ̀ lórí rẹ̀ lónìí. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ fún mi. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ nú ayé àwọn ọmọ mi. Ẹ porúkọ Jésù. Màtótólí kábàkábà. Màtókò pragabọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Lọ́ládé, gbàdúà. Mo Lọ́ládé àbí Lọ́ládé, gbàdúà. Sọ fún Jésù. Mo Lọ́ládé àbí Lọ́ládé. Sọ fún Jésù dáadáa. Ẹ fàyè gbà mí kémi náà ṣe rere. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà mí kí ayé mi náà dára àwọn rere. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ẹ fi àyè gbà mí kémi náà ṣe rere. Ẹ fi àyè gbà. The Lord should allow you to prosper, to move forward. If you don't understand, please let me know quickly that you are there. Ẹ porúkọ Jésù. Ẹ fi àyè gbà mí. Lord, allow me. Lord, allow me to prosper. Lord, in the name of Jesus. Ẹ fi àyè gbà mí kémi náà di ńlá. Ẹ fi àyè gbà mí kémi náà débi ayọ̀. I want you to lift your voice that Lord Jehovah God to open your door for your life to prosper. In the name of Jesus. Ẹ fàyè gbà mí kémi náà rí ohun rere inú ayé kan yìí tí mo wá. Ẹ fàyè gbà mí kí ọwọ́ mi náà tẹ ohun tí mò ń lé kiri. Ẹ porúkọ Jésù. Ẹ fi àyè gbà mí kí ilẹ̀kùn rere mi sílẹ̀. Ọmọ Ọlọ́run, bó ló wà sẹ́? Porúkọ Jésù. Porúkọ Jésù. Porúkọ Jésù. Porúkọ Jésù. Porúkọ Jésù. Ẹ fàyè gbà mí kí ọ̀nà là fún mi láyé. Ai makalia pasida bonda labakata. Porúkọ Jésù. Ẹ fàyè gbà mí. Ẹ jẹ́ kí èmi náà ṣe rere. Ẹ porúkọ Jésù. Ẹ fàyè gbà mí kó bọ́ sí fún mi. Ní orúkọ Jésù. Gbogbo Gòláyátì ń ba tó ń bẹnu ayé mi. Every Goliath in your life that don't want to allow you to prosper, that don't want to allow you to move forward, ask the Lord to remove them out of your way. Every Goliath of your life, every Goliath of your life that is blocking away your blessing, ask the Lord to remove it in the name of Jesus. Let there be progress. Let there be fulfillment in your life. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Ask the Lord to turn things around for you. Ẹ yí padà fún mi. Ẹ jẹ́ kó já sí ire fún mi. Lord, turn things around for me. Let it be good for me. Let it be the things of blessing. Ẹ yí ohun rere, ẹ yí padà fún mi kó já sí rere. Every evil plan concerning my life. Gbogbo èrò ìgbà ibi. Every evil plan concerning my children. Gbogbo èrò ìgbà ibi lórí ayé àwọn ọmọ mi. Father, turn it around. Olúwa, Olúwa, yí padà fún rere. Ohun tí ayé rò lórí mi o. Whatever the enemy is planning concerning your life. Ohun tí ọ̀tá ń rò lórí ayé àwọn ọmọ mi. Whatever the enemy is planning concerning my children. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń yí padà. Ẹ sọ bí di rere. Ẹ sọ bí di rere. Make it good, O God. Turn it around for good. Ẹ sọ bí di rere. Orúkọ Jésù. Ẹ sọ bí di rere. Ibi tí ọ̀tá ń rò lórí mi. Every plan, every evil plan concerning your life. Ìwọ tó yí ti Mọ́dékáì padà. Mákàlẹ́ àbàsàtà ní kàtáyàgà tó jẹ́ kí Hámánì kó borí rẹ̀. The Lord that turned the life of Mordecai, the plan of Mordecai around for good, that not allow the plan of Haman to fulfill in his life. Ìwọ tó yí padà, tó sọ dire fún Mordecai, ó yá, yí mi padà, sọ dire fún mi. Ibi tí ayé rò lórí mi, ibi tí ayé rò, whatever the enemy is planning concerning your life, whatever the enemy is planning concerning your children in this journey Of 2020 in this journey of this year. Mikalia Baba, gbogbo ibi tí ọ̀tá ń rò lórí mi, gbogbo ibi tí ọ̀tá ń rò lórí ayé mi, gbogbo ibi tí ọ̀tá ń rò lórí ayé àwọn ọmọ mi, gbogbo ibi tí ọ̀tá ń rò ìkàtàyàbò. Ask the Lord to turn it around. Ẹ porúkọ Jésù, ẹ bá yí ibi padà. Turn it around, O God. Turn it around, O God. Turn it around, O God. In Jesus' name we pray. If you have not yet shared the prayer, please do that. Ìwọ tó bá tí ì gbé ọmọ ní kejì ẹ wọlé. We need to do that. Hallelujah. Praise the Lord. Tí bá tún sọ̀rọ̀ pé, "Pastor, you are threatening." Pastor, yẹn á lẹ́nu. Hallelujah. Psalm 102 verse 1 says, "Hear my prayer, O Lord, and let my cry come unto thee." Olúwa, gbóhùn mi, gbọ́ àdúrà mi, jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó tọ̀ ìwọ Ọlọ́run wá. You know what you are praying for. Olúwa, gbóhùn mi, hear my cry. Kí n ní àṣeyọrí láyé. Oh man, listen very well. Àṣeyọrí dáa, it's good for someone to prosper. When I talk about prosperity, it's not money alone. Prosperity is not money alone. Oh, when you talk about prosperity, you're talking about good health. You are talking about good health with it. You're talking about favor before men, joy and peace, prosperity. We're talking about prosperity. Don't limit it to money. Má rò pé dọ́là dọ́là ni. Ó ju dọ́là dọ́là lọ. Hallelujah. It's beyond. The people have money, there's no peace in their heart. That's why you see the rich people also commit suicide too. There's a man that has, I think the man has a $3 billion and he lost 1 billion of it. Also, he commit suicide. Ó para ìlànà. Ó lost 1 billion. Ó sì ní two. Ah, tí n bá rí two lénìí, mo kẹ̀kẹ́ ni. Tí wọn náà bá rí, tó bá rí, tó bá tiẹ̀ rí, kò tiẹ̀ dídán kó di two. Ìwọ náà mọ nǹkan tó fi ṣe. Hallelujah. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ jẹ́ ìyà ọ̀dá. Failure is not good. Disappointment is not good in life. It's good for your life to move forward, to achieve great things. Nínú ayé kan, this one world, your life must have impact. Ó ná kí ayé ẹ kó léso. Kò yẹ kí àwọn kò yẹ kí wọ́n mention orúkọ ẹ kan pé ẹ lọ jókòó, àǹtí ń bá wo àǹtí gbó ní àǹtí. They should mention your name and people say yes, okay, bẹ́ẹ̀ ni ẹ̀ ń tẹ́ tẹ́ lọ bá nìyẹn. Ẹ wọ́n mention ta la fẹ́ lọ bá báyìí o, ta ni ká sọ̀rọ̀ yìí lọ, wọ́n bá dárúkọ ọgbà because wọ́n rí ohun rere ní. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, gbóhùn ẹkún mi. Hear my prayer, O Lord. Lord, hear my prayer, O Lord, and let my cry come unto thee. Psalm 102 verse 1. Jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó tọ̀ ìwọ Ọlọ́run wá. Ẹ̀bẹ̀ mi lórí ohun gbogbo, ẹ̀bẹ̀ mi lórí ọmọ gbogbo, ẹ̀bẹ̀ mi lórí iṣẹ́ ní kàkà pálíàdà. Ẹ má jòjó tì mí. Don't let me be put to shame. Ẹ má jòjó tì mí. Don't let me be put to shame. Ẹ má jòjó tì mí. Don't let me be put to shame. Ẹ má jòjó tì mí. Ẹ gbóhùn mi. Hear the voice of my cry. Ẹ gbóhùn mi. Hear the voice of my cry. Ẹ gbóhùn mi. Hear the voice of my cry. Let it be possible this year. Ẹ fàyè gbà mí lọ́dún yìí. Let it be possible this month. Ẹ fàyè gbà mí ní oṣù yìí. Let it be possible in this decade. Ẹ fàyè gbà mí. Makalia bakalia masando brakata lesonto pragada. Oore kó bẹ̀rẹ̀ lórí ayé mi. Let good things begin in my life. Ẹ jẹ́ kí oore kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi. Let good things begin in my home. Makali abako parosa. Hear the voice of my cry. Ẹ porúkọ Jésù. What is your cry concerning my life, concerning these papers, concerning my moving forward? Ẹ jẹ́ kí oore kó ṣẹlẹ̀. Let good things happen. Somebody lift your voice and pray. Ẹ porúkọ Jésù. Father, I lift my voice to you. Let hear my cry. In Jesus' name We pray. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, níbi tó ti tán fún mi o, Olúwa dìde. Níbi tó ti parí, Olúwa bẹ̀rẹ̀. Where the enemy thought is finished, oh Lord, now start again. Where the enemy that is complete, that ibi táyé sọ pé ó ti parí fún mi, Olúwa bẹ̀rẹ̀. Ibi táyé sọ pé ó ti tán, Olúwa tún ṣe. Ẹ kó porúkọ Jésù. Where the enemy have declared it is over, Lord, start again. With everything that the enemy have destroyed, Lord, renew, repair. Olúwa ṣàtúnṣe. Ask the Lord to renew, to repair, to make alive. Olúwa bẹ̀rẹ̀. Olúwa bẹ̀rẹ̀ ohun ọ̀tun lórí ayé mi. Ibi táyé sọ pé ó ti tán o. Ibi táyé sọ pé ó ti parí, that is over. Lord, start again. Bẹ̀rẹ̀. Where the enemy say it's finished, Lord, start a new thing. Begin again. Kakalia bakunto korakata. Repero sotobra. Somebody pray in that place that enemy have declared it is over. In that place that circumstance of life I say is over. Bó ti parí, Olúwa bẹ̀rẹ̀ yanu. Olúwa gbé ṣe ìgbédìde ayé mi. Lift my life up. Ṣe ìgbédìde. Olúwa bẹ̀rẹ̀. Ibi táyé sọ pé ó ti parí. Ibi tí ìrètí ti pin. Where there is no hope anymore. Ibi tí èmi ti wò pé ibi tí báwo máa ṣe ṣe o. Máa ń la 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 kàkà barabo. Ṣèkéga gorakata. Ìnàlẹ́ abakambelo sekebo. Ẹ porúkọ Jésù. Where I thought in myself, báwo máa ṣe ṣe? How am I going to do it, O God? Olúwa bẹ̀rẹ̀ fún mi. Ó yá, gbé ìyanu dìde, gbé dìde, gbé dìde, gbé dìde, gbé dìde. As the Lord, Olúwa gbé ìyanu ńlá dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màkàtà líkàdàbà, màsótótólí kẹlẹ́bọ̀, màkẹ́tẹ̀tẹ̀ bàkàbà. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ó yá, dìde sẹ́. Màkàtẹ́ kẹlẹ́bọ̀ kápá. Olúwa fògo rẹ̀ lórí ayé mi. Ask the Lord to start. Màtẹ́tẹ́ kẹlẹ́bọ̀ kápá. Ẹ pé orúkọ Jésù. Ask the Lord to start new thing in your life. Olúwa bẹ̀rẹ̀. Start new thing in my life. You have said in your word that you will do a new thing. Ṣe ohun tuntun ní ayé mi. Orúkọ Jésù. Ṣe ohun tuntun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣe ohun tuntun láyé mi, Jésù. Ohun tuntun láyé mi, Jésù. Ohun tuntun láyé mi, Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Óyá, óyá, ó ṣe ohun tuntun láyé mi, Jésù. Let God do anything. Ohun tuntun láyé mi, Jésù. Ohun tuntun láyé mi, Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. What am I saying? The Lord Jehovah God to do a new thing in your life. That people have known you with Him. That always what you are doing. That is church that you want to go. That is prayer you want to pray. Lọ́tútù láyé mi, Jésù. Bàbá lọ́tútù láyé mi, Jésù. Lọ́tútù láyé mi, Jésù. Gbogbo ayé lọ́jọ́ tí màmí mọ́. Óyá, óyá, òṣò láyé mi, Jésù. Òtútù láyé mi, Jésù. Òtútù láyé mi, Jésù. Gbogbo ayé lọ́jà tí màmí mọ́. Pé ìwọ ni mo fàyè mi fún. Pé ìwọ lolùgbàlà ayé mi sá. Pé ìwọ ni mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run alààyè. Ìwọ lágbára, ìwọ ikú òdìs. Ìwọ níbi àánú ńlá. Óyá, óyá o. Lọ́dúndún láyé mi, Jésù. Lọ́dúndún láyé mi, Jésù.
I don't know whether you have a prayer request. I don't know. I don't know whether somebody you number two of your request. Number two of your request. Number two of your request. I pray you receive it quickly right now in the name of Jesus. Number two of your request. Receive it right now in the name of Jesus. Concerning that matter, shout hallelujah. Concerning that matter, I don't know what it is. I myself, I don't know. I myself, I don't know what it is. But shout hallelujah. Number two of your request, shout that hallelujah concerning that matter. Hallelujah. Jehovah God, we thank you for the victory. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa ṣe mí lóore ńlá kí ọdún yìí tó parí. Lord, do me great, do me good this year. Turn things around for me. Psalm 102 verse 1 says, "Hear my prayer, O Lord, and let my cry come to thee." Jẹ́ kí igbe ẹkún mi kó wá sọ́dọ̀ rẹ. Olúwa ṣe mí lóore kí ọdún yìí tó parí. Kí kéńtẹ̀ tó la oṣù yìí tán. Ẹni máa Ísírẹ́lì, ẹ jẹ́ kí ilẹ̀kùn ọ̀nà àbáyọ ńlá kó ṣí níwájú mi. Ẹ jẹ́ n ríbi jáde. Ẹ jẹ́ kí n rí ọ̀nà gbégbà. Ẹ jẹ́ kí n rí ṣe. Father, let it be possible. Open my doors. Ẹ jẹ́ kí n rí ọ̀nà gbégbà. Ẹ jẹ́ kí n rí ṣe. Father, make it possible for me. Oore tí ọkàn mi ń fẹ́. Oore tí ayé mi ń lé. Oore tí ayé mi ń wá. Ẹ porúkọ Jésù. Ohun tí mò ń gbà ládùúà. That very thing that you have been praying for, that you have been seeking the face of God. Makali abaka, lesando brakata, mesonde libuko plekete, leprando soto lekata. Thank, thank, thank you, my daddy. In Jesus' name, with talento, like you are just losing weight. I don't know anyone here. You know, many things can make you to lose weight. Hallelujah. Many things can make you to lose weight. Especially when you think, I don't know what I'm seeing. Like I'm seeing you are losing weight. I'm not saying you are going to gym losing weight now. That's a different thing now. You are going to gym losing weight. You're on diet. I'm not a pastor. Mi kì í jàmàlà mọ́ ni. Mi sọ yẹn kọ́ yẹn kọ́ mọ́ sọ. I'm not talking about that now. You just seeing yourself, you are losing weight. Mi máa tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Weight in loss. Ó kọ̀ ṣáà rí pé weight ń ó ṣáà ń gbẹ ló ń gbẹ. Somebody, you are just losing weight. It's okay, yes, it's good to lose weight. What are you talking about, Pastor? Yeah, I'm not, something is not right. Hallelujah. Ọkọ̀ kankan ṣẹlẹ̀ ní àgọ́ ara ẹ̀. And you just find yourself, you lose weight, you lose weight, you are just losing the weight. Hallelujah. Hallelujah. Father, I pray, mo gbàdúrà. Gbogbo ọwọ́ tí ń ṣẹ́ lòdì nínú ẹ̀jẹ̀ àti omi ara. Every evil hand working against that body right now. Gbogbo ọwọ́ tí ò jẹ́ kí àgọ́ ara yẹn kó gba àlàáfíà. Every power working against your health. Let that power be destroyed right now in the name of Jesus. Say that amen very well. Amen. Gbogbo agbára tó ń tí gbogbo tó ń lòdì nínú àgọ́ ara, with everything that is contrary in the body. Gbogbo agbára tí ń lòdì nínú àgọ́ ara, mikali àbò ṣàkálì àkàtà. Gbogbo iṣẹ́kíṣẹ́ nínú àgọ́ ara ẹ̀ lórúkọ Jésù, iṣẹ́ yẹn kó bàjẹ́. Let every evil work destroy right now. Kí gbogbo ẹni tó ń ṣiṣẹ́ nínú ẹ̀jẹ̀ tí ń ṣiṣẹ́ nínú omi lupradakata in that body today, that contrary to that joy of that body, in the name of Jesus, for that to that health of that body, in the name of Jesus, gbogbo agbára náà kó bàjẹ́.
Sàn lórúkọ Jésù. Àmín. Be healed in Jesus' name. Say that amen very well. Amen. Ní orúkọ Jésù, be healed in Jesus' name. Sàn lónìí gbogbo oró ọfà ọ̀tá, every arrow of darkness, gbogbo oró ọfà ọ̀tá, yíkalabakapa sodoblakade pradotoko plẹkẹtẹ nú àgọ́ ara yẹn lórúkọ Jésù kó jáde. Orí rẹ ò ní burú, bẹ́ẹ̀ ni orí rẹ ò sì ní gbàbọ̀dè. Orí rẹ ò ní burú, orí rẹ ò ní gbàbọ̀dè. I pray that the hand of the Lord be upon you, that the grace of God surround you. So shall it be. In Jesus' name we pray. Lift your voice and go back to Psalm 4. Go back. Remember, I told you Psalm 4. We are praying. I think this prayer is still based on Psalm 4. Hallelujah. Psalm 4. Hallelujah. Go to Psalm 4 quickly if you have your Bible with you. Tó bá ní Bíbélì ẹ. Psalm 4. Mẹ́rin. Okay, mẹ́rin. Okay. Oh, orí Dáfídì orí kẹrin. Orí kẹrin. Hallelujah. Go to Psalm 4. Ẹ pe orúkọ Jésù, Lord. Do something new. He say, "Hear me when I call, O Lord, O God, my righteousness, that has enlarged me when I was in distress. Have mercy upon me and hear my cry." Now tell the Lord, take me out of distress. Mú mi kúrò jáde nínú wàhálà àìrọ́mọ yìí. Lord, bring my life out of distress. Ẹ mú bring, I want you to mention that very thing that you are going through because that's what you need a miracle for. Ohun tó fẹ́ ìyanu fún nìyẹn. Take me out of distress of lack and shame. Ẹ mú ayé mi kúrò nínú ìpòrúurú ìtìjú àti ìdààmú. Ai, mọ̀kálí àpòrìàbá. Your life must come out of that distress. Ẹ jẹ́ ká ayé mi kúrò nínú làálàá, nínú wàhálà. Olúwa, mú mi kúrò nínú wàhálà àrọ́mọ, àìrọ́kọ, àìníṣẹ́. That Lord should bring your life out of distress. Àìníwèé ìgbélùú, ẹ jẹ́ ń jáde. Lord, bring my life out. Ẹ jẹ́ kí ayé mi jáde. Bring me out. Ẹ jẹ́ ń jáde. Mo fẹ́ kó o porúkọ Jésù. Bring me out of distress. Ẹ jẹ́ ń jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ ń jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ ń jáde. Ẹ jẹ́ ń jáde. Ẹ jẹ́ ń jáde. Ẹ jẹ́ ń jáde. Makali abakafa. Masando brakata. Lisondo brakate. Porúkọ Jésù. Mo fẹ́ jáde. Mo fẹ́ jáde. I want to come out of distress. I want my life to come out of distress. I want my life of my children to come out of distress. I want the life of my family to come out of distress. In the name of Jesus. Orúkọ Jésù. Let Lord Jehovah God bring your life out of that distress, of that failure, of that disappointment, of that lack, of that shame, of that sickness. Orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayé mi jáde ní kàpálí kò paria. Orúkọ Jésù rẹ̀ ẹ mú mi jáde. Bring my life out of distress. Bring me out, oh God. Bring me out, oh God. Bring me out, oh God. Bring my life out, oh God. Somebody pray. Orúkọ Jésù dáadáa. You are coming out of that distress of failure. You are coming out of that distress of disappointment. You are coming out. Ò ń jáde. Let your life come out of that distress. Open your heart and pray. Lift your voice to God. Ẹ jẹ́ n jáde o. Let me come out. Ẹ jẹ́ n jáde. Let me come out. Out of that distress of backwardness. Ní orúkọ Jésù. Out of that distress of disappointment. In the name of Jesus. Open your mouth and pray. Makapalia kapa. Masido boko parakata. Makopredo kopelia. Sedu bakunda kabo. Makura kapilusia. Matoko prende kabo. Orúkọ Jésù. Your life is coming out of distress. You are coming out of it. You are coming out of it. You are coming out of that distress of disappointment. You are coming out. You are coming out in Jesus' name. Your life is coming out of that distress in the name of Jesus. Ayé mi kó jáde o. Ayé àwọn mi kó jáde. Let me come out this year. Let me come out this month in the name of Jesus. In this decade, begin from today. I'm coming out of distress. Ní orúkọ Jésù. Let my life come out. Ikapali kapa. Let the life of your children come out. I pray. Let your life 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 come out in the name of Jesus. Let your life come out. Kí ayé yín kó jáde. Mo ní kí ayé yín kó jáde. Nínú ìpọ́njú kó jáde kó mbẹ̀.
Ẹ jáde. Let your life come out of failure in the name of Jesus. Lack and shame, disappointment, let your life come out. Mo pa ní àṣẹ ni, ayé ọmọ kó jáde, ayé aya kó jáde in the name of Jesus. In Jesus' name we pray. I know today is Monday, which every Monday, I do come by 9 p.m. to pray, but I'm just, I think I was thinking between 9 and 12. Okay, even if I'm coming by 9, just do more, because this after this, I know Monday I come and I speak, but I want you to lift your voice and talk to God. So let's see. I think I've announced already that I'm coming by 9. So what am I doing? Okay, I'll be back by 9 p.m. Hallelujah. I want you to lift your voice and talk to God. He said, many in Psalm 3 verse 2. He said, "Many they be which say of my soul, there is no help for him in God." Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé kò ní sí ìrànlọ́wọ́ fún lọ́dọ̀ Ọlọ́run. That many are saying you're not going to get help from God. Say, "Lord, help me. This is my last bus stop." Even there is no other bus stop apart from your bus stop. Kò sí ibi tí màá tún dúró sí mọ́ láì ṣe ibi tí ọ̀dọ̀ rẹ o. Mo wá fẹ́ lọ. Èmi ò mọ ibi tí mo tún fẹ́ lọ o. I don't know if God don't do anything, what ta ni mo wá fẹ́ sọ fún? I don't know. This is my last bus stop. Ibi tí mo dé rè. And people are saying, Ọlọ́run ò lè rẹ̀ lọ́wọ́ o. Olúwa bá mi dójú tì wọ́n. Lord, put them to shame and help me. Though they are saying there is no help for God, for you in God. There are many, wọ́n kéré. He said, many they being which say of my soul. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé ẹ filẹ̀, kò lè rí ọkọ mọ́ láyé ẹ̀, no husband. There are many saying, "Leave her, leave him alone, nothing can happen anymore." Ó ti tán fún, ó ti parí fún yányányá. Níbo? Ẹ gbàgbé ẹ̀. Níbo? Ẹlòmíràn ká tó bẹ́ẹ̀ tiẹ̀ tó bá ṣe rírọ́ ni òun lè fo. Olúwa dójú tì wọ́n. Lord, put them to shame. Many being which say of my soul, there is no. Arábìnrin kan mi mọ, arábìnrin kan wà ní àdúrà yìí. There's somebody here in this place. I'm saying that word. Ìwọ àtọkọ ẹ yapa. Ìwọ àtọkọ. There's a woman here in this prayer. As I mentioned that thing, that thing came. Ìwọ àtọkọ yapa. Ẹ yapa. You separate already. You and husband, you separate. You have separated already with your husband. Hallelujah. And I release the grace of God for you to do great things in your life this now. Can you hear that amen? Mo ṣe dárúkọ pé many say, and that thing came like that. Ìwọ àtọkọ ya parí, ẹ ti ya parí. Ìwọ àtọkọ ẹ ti ya parí. Ohun tá ẹ rò pé ò lè ṣe má. That very thing that they thought that is over for you. Pé ẹ filẹ̀, kò lè rí nǹkan kan láyé ẹ̀ mọ́. Lónìí, mo dúró wájú Olódùmarè, ó yá, gbà báyìí, gbà báyìí, gbà, ṣàmì dáadáa, gbà, receive it now, receive it now, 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 now. Ohun tán bá ti kọ, whatever that been written concerning your life, tí ayé ti kọ́, ní orúkọ Jésù, ọ̀run kò yí padà lónìí. Let God change it. Ohun tán ní ò lè ṣe mọ́ yẹn, ó yá bẹ̀ lẹ́nìí. Mo sọnù agbára Ọlọ́run tó rán mi níṣẹ́, nú agbára Ọlọ́run, I release this grace upon your life in the name of Jesus Christ of Nazareth. Mahalia Paul Saida, nú agbára Ọlọ́run alààyè, mo sọnù ohun Ọlọ́run, ó yá, lọ ṣe rere yẹn. Ohun tó sọ pé ò lè ṣe mọ́ yẹn, lọ ṣe rere yẹn. I command your life. Èmi pa ayé ẹ láṣẹ sínú rere ni, lọ ṣe rere. I command your step to be ordered to a great place in life. Mo pa ìgbésẹ̀ ẹ láṣẹ látòní lọ. Àṣẹ Ọlọ́run ni o. Ayé ò gbúdọ̀ kọ́.
Ó yá, wọ ibi ire lọ. Wọ ibi ire lọ. Gbogbo agbára tó dúró sójú ọ̀nà kó parẹ́ pátá. Ohun tó sọ pé ò lè ṣe máa ṣe é. Ṣe many been which say of your soul. Tá sọ pé ó ti parí ní orúkọ Jésù. Ó yá, rí gbà. Ọwọ́ àánú kó bọ́ ọ gbé. Ọwọ́ àánú kó fà ọ́ sókè. Let the hand of God lift you up. Let the hand of God lift your life up. Let your hand of God lift your dream up. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú kó fa ayé ẹ sókè. Ọwọ́ àánú kó fa iṣẹ́ ẹ sókè. Ọwọ́ àánú kó fa ilé rẹ sókè. Ọwọ́ àánú kó fa ayé ọmọ rẹ sókè. Now let the Lord Jehovah God lift you up. Everyone, let God lift you up. Lift your life up in the name of Jesus. Let God of heaven lift you up. In Jesus' name we pray. You pray to receive. You pray to receive. Èèyàn kì í gbàdúrà kó jẹ́jọ́ lásán. O gbàdúrà kó o lè rí gbà. Ó yá, kó o rí gbà. Ìbí ọ̀rọ̀ Ọlọ́run ló sọ pé ẹni tí ń béèrè ní rí gbà. Ẹni tí ń béèrè ní rí gbà. Bíbélì pé ẹni tí ń béèrè béèrè. Ẹni tí ń béèrè ní rí gbà. Ẹni tí ń béèrè tí ń rí gbà. Ẹni tí ń béèrè ní rí gbà. Ó yá, kí ayé rẹ kó rí gbà. Ayé rẹ kó rí gbà. Let your life receive. Let your life receive. Let your life receive. Let your life receive. Kí ayé rẹ kó rí gbà. Ayé ọmọ rẹ kó rí gbà. Ọ̀nà rẹ kó rí gbà. Ayé rẹ kó rí gbà. Makoriaba shida katalaba taliaba. Mayelebo comprendo shikelebo kampaliaba. Let your life receive. Ẹni tí ń béèrè ní máa rí gbà. Gbogbo agbára tí ń dí ìbéèrè rẹ lọ́wọ́. Every power blocking your request. Daniel béèrè. Agbára kan Páṣíà, olórí ogun Páṣíà ní kò ní rí gbà. Agbára tí ń dí ìbéèrè rẹ lọ́wọ́. Mo ní Ọlọ́run Ísírẹ́lì, God is a God of love. Kí ló fẹ́ kọ́ Ọlọ́run? What will be the joy of God for you not to have your papers? Ẹ kò sọ fún mi, ẹ kò sọ. Kí ló fẹ́ kọ̀ sọ lọ́rọ̀ Ọlọ́run tó ní gbogbo ọ̀run? Ìwọ ìwé mi náà ní pé kí n má rí mọ́tò tuntun gùn. Àbà ó kí ló fẹ́ múnú ẹ̀dùn bẹ́ẹ̀ pé kò má rí lẹ́gbẹ̀ẹ́? That's something great. No, it's too big for that, for you not to be blessed in life. God is too big for you not to move forward in life. Pé kò má ṣàṣeyọrí, kò má lọ́kọ, kò má láya, pé kò rí kankan jẹ́ ń yà. God is too big for that, for you to suffer for good things. He's too big. Ọlọ́run, ah, if you want to know how big God is, look, just stand on your house and look far to the whole world and see. See how great is our God. God is feeding every day big six point something billion. Is it not seven now? Seven point something billion people in the world every day. You are putting something in your mouth. Níbo ló ti ń rí? Kò sẹ́ni tó ohun ẹ̀mí lè ìyẹn lè fi. You are eating the things the leaf has life, tree has life, ẹja inú omi has life, the fish in the water have life, and nobody can give to life to anything except God. So, and what you are eating every day, you think that have life, even though ẹ ti ẹ̀pá ló jẹ́ bẹ́ẹ̀ ni, is God. See how God is feeding everybody. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ó ló ń bọ́yàn. Ó bá ṣe party kó mọ̀, kó gbàpò rẹ̀ sílẹ̀, kó mọ̀ pé kó mọ̀ báwọn ayé ṣe ń lò, kó kú lára ẹ̀sìn kankan kó tó mọ̀ yóò tàn. And talk less, and God is feeding everybody. That's how great is your God. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Is feeding everyone. Every day is feeding you. Oúnjẹ tó ṣe jẹ tán yẹn, wọ́n tó ṣe jẹ yẹn tán yẹn, he is feeding you too. Oúnjẹ tó ṣe lù tán yẹn pàápàá, ó ló gbélé ẹ lọ́wọ́. Praise the Lord. See, that's how great your God. So how God wouldn't want you to have things? Kí ló fẹ́ jáyọ̀ ẹ̀? Ẹni tó ń bọ́ gbogbo èèyàn lọ jẹ́ tó bá. If you look documentary sometimes, if you look at the fishers are fishing, you will know that, oh, and that's a portion of the little things.
Getting from the sea. Kékeré nìyẹn. Just a little portion of it. Wo ẹranko, even in the àtẹlẹ tán sìn, àtẹlẹ tán sìn. See, that's how great is your God. Àní Ọlọ́run tó ní gbogbo yẹn á fẹ́ kó má láṣeyọrí oríire. Alágbára tí ń di ọlọ́wọ́. Every power that is blocking the blessing of God. Gbogbo agbára tí ò fẹ́ kó gbádùn Ọlọ́run tó lágbára yìí. Ah! Agbára tí ò fẹ́ kó gbádùn Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ yìí. Every power that don't want to allow you to enjoy this God. Gbogbo ipá tí ò fẹ́ kó gbádùn Ọlọ́run. Every power that is blocking your life not to enjoy God. K'Olúwa kó dójú ti agbára náà, ṣàmín dáadáa. Amen. Let God put such power to shame before you. Olúwa dójú ti agbára náà. Amen. Let God put such power to shame before your life. Every power that don't want you to enjoy God. Every power that don't want you to enjoy God. Makali paro sato brando to pragata. Yeke prando shikelebo kapa. Every power that don't want you to enjoy God. Ripariba shikelebo kapa. Repatoko prendo toko bakate gabo. Ripatombre de ketekelebo kapa. Liketeliboko shoto brande ketelebo. Mako prendo shikayaba. Malipero shiketelebo. Let Jehovah God Matikebo destroy such power in the name of Jesus. Say that amen. Amen. May Jehovah God turn things around for you. May Jehovah God turn things around for you. Kí Ọlọ́run kó yí padà, turn things around for your life. May your life begin to prosper. May your life begin to see the power of God. May your life begin to see the glory of God. All what you desire to achieve. Gbogbo ohun tó lérò láti ṣe. All what you desire this year to achieve. Ah, thank you, my daddy. Thank you, my daddy. Ohun tí ayé rì mọ́lẹ̀. Èyí tó wá ń ṣe ọlọ́ṣẹ́. Èyí tí ń bá ẹ jà. Ohun tí ayé rì mọ́lẹ̀. I'm talking to somebody right now. Whatever that been buried to the ground and that is tormenting your life today, let God uproot it. Gbogbo iṣẹ́ òkùnkùn tó ń jà ọ́ lógun, every works of the enemies, every works of darkness, gbogbo iṣẹ́ òkùnkùn tó ń jà ayé ẹ lógun lónìí, whatever that been buried, whatever that been buried, whatever that been buried, èyí tá a pe orúkọ ẹ sí, èyí tí ayé wá rì mọ́lẹ̀, whatever that been buried, mòólì àkà kásá dáadáa kùrándà liakata, whatever that been buried, mokomble kó sodoblekete, whatever that been buried, èyí tí a pe orúkọ ẹ sí, èyí tí a pe ohun tá a rì ohun tí ayé rì mọ́lẹ̀, èyí tí wọ́n á pe orúkọ ẹ sórí ẹ̀ o mọ̀kálíà, èyí tí ń ṣe ọlọ́ṣẹ́ lọ́sàn-án lóru, ní orúkọ Jésù, let God uproot it right now. Kólúwa kó fàtú, kólúwa kó fàtú, kólúwa kó fàtú. Mo ní kólúwa kó fàtú. Mo ní kí ilẹ̀ kó mọ́ bá ọ̀tá ẹ̀, kí ilẹ̀ kó mọ́ bá ọ̀tá ẹ̀, kí ilẹ̀ kó mọ́ bá ọ̀tá ẹ̀ ní orúkọ Jésù. Kí ilẹ̀ kó mọ́ bá ọ̀tá ẹ̀ níbikíbi tó bá lọ, níbikíbi tó bá fẹ́ rìnrìn àjò lọ nítorí tiẹ̀, ní orúkọ Jésù, kí ilẹ̀ kó mọ́ bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù méjà tọ́rọ̀pá ọ̀tá rò pé òun gbógun tó ẹlòmíì. Ayé ń sa ọ́ ń sa sí ọ, wọ́n ń bẹ ẹjà torí pé wọ́n rò pé ìwọ gán gbógun ti àwọn. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní o. I'm talking to somebody. They are fighting your life, thought in their heart that you are fighting them. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. I'm talking to somebody. Ayé ń bọ̀ ọjà tó ń rò pé wọ́n ń bá wọn jà. Wọ́n rò pé wọ́n dẹ̀ mọ̀ pé ìwọ tí wọ́n tó gbójúlé ó yàtọ̀. Wọ́n ń dìde sí ọ. They are fighting your life, thought in their heart that you are fighting them. Gbogbo àwọn tó ń bọ̀ ọjà láì nídìí, everyone fighting your life, fighting your dream, anyone going against your progress in life today, thought they want to put you down. Kò yẹ pé wọ́n rí ògo, wọ́n rò pé òun bá wọn jà ni. Yàtọ̀ sí pé ògo tán rí, wọ́n rò pé wọ́n gan dìde má wọn. Mọ̀kálíà, gbogbo èèyàn tó rò pé òun dìde mọ́ òun, tó wá ń dìde mọ́ ẹ láì nídìí, ní orúkọ Jésù, k'Olúwa kó dójú tì í. Let God put them to shame.
May Jehovah God surprise you. K'Olúwa kó dá ẹ lóhùn. Let Jehovah God answer you in a miraculous way. Ilé ẹ̀ ò ní bàjẹ́. Ẹn tó rẹ́rù kan sílé ẹ kò ní kó wọlé o. Ṣàmín dáadáa. The Lord will secure your house for you. No one will enter into your house and take your place. Kò ní sẹ́ni tó wọnú ilé ẹ kó gbàyè mọ́ ọ lọ́wọ́. Ẹnì kankan ò ní gbàyè mọ́ ẹ lọ́wọ́ ní ilé ẹ. Ẹnì kankan ò ní gbàyè ẹ pé kó ẹni tó sọ pé kó sún ẹjẹ ẹjọ́ sún kárí ibi jókòó sí. Lórúkọ Jésù, wọn ní níjókòó ńbẹ̀. Ọ̀tá ò ní níjókòó nínú ilé ẹ. Ọ̀tá ò ní níjókòó ńbẹ̀. Ẹni tó ń wá jókòó nínú ilé ẹ tipátipá pé àwọn ó gbà jókòó yẹn, àwọn fẹ́ jókòó pé kó o tiẹ̀ dìde ńbẹ̀ ni kó o kú ńbẹ̀. Ọlọ́run máa dójú tì wọ́n. Let God put them to shame. Àga rẹ ò ní sọnù. Ìwọ náà wá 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 tẹ̀ díẹ̀díẹ̀ o. Àga rẹ ò ní sọnù. Àga rẹ ò ní sọnù. May Jehovah God surprise you as you seek the face of God. Let God have mercy upon your life. As you seek the face of Him, let God surprise you. Bó ṣe wọ́jú orí Ọlọ́run, kó o rí ojú rere rẹ̀. As you seek the face of God, kó o rí ojú rere Ọlọ́run. Let things turn around for good for you. Kó o rí oore ọ̀fẹ́ gbà. Arise, O Lord, save me. Arise, let God arise. Oh my God, that has put all my enemies upon their cheeks bone, and that has broken their teeth of the ungodly. Let God break the teeth of your enemies. Let God say that amen very well. I'm not talking their teeth. You know, when you say their teeth, I mean their power. Their power they are using. Let God break their teeth. Kí Ọlọ́run kó ká eyín wọn lónìí. Render them powerless. Olúwa ká eyín ọ̀tá rẹ̀. Gbogbo ọwọ́ tó ń gbé kó fi nara rẹ̀. Gbogbo ipá tí ó ń sà kó ṣubú mẹ́. I release a word over you. Rise up and begin to move forward. Rise up and prosper. Rise up and do good. Ọlọ́run, ìfẹ́ rẹ lórí ayé àwọn èèyàn yìí, your will upon your people. Your will, Ọlọ́run, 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 Ọlọ́run ló fẹ́ ṣe, Ọlọ́run ló níṣẹ́. I always say it. Ọlọ́run ló níṣẹ́, òun ló ní. God is the one that want to work. Me, I have nothing. Me ní èmi ò lè ní tẹ́mi fẹ́ ṣe. I have nothing to do concerning this. Lord is the one that want to. Ọlọ́run ló níṣẹ́. Ọlọ́run ló mọ̀, òun ló ń wò ó pé wà, òun ló fẹ́ tú ẹ sílẹ̀. Òun ló fẹ́. God is the one that want to set you free. God is the one that want to deliver your life. He's the one that want to have you to have progress. He's the one. I'm not thinking about. I don't know you. Mi tí ẹ mọ̀ yín. Even I'm not thinking about you. Mi tí ẹ ló ń pa tí. He's the one thinking about you for many years. He's the one thinking about your life for many years. That say you want to do this. That's why you are here today, because he has a thought about your life. Even when I don't have a clue about you, he's thinking about you. He's the one that want to do it. He's the one that want to set your life free. Now it's because he's thinking about you. He has the thought about your life. Now he's telling me to sit here to declare his plan for you. Ní orúkọ Jésù, in anywhere that you have been tied down, in anywhere that you have been held down, financially, spiritually, physically, in any areas of life in your body, I release the will of God and the purpose of Him. Etore, Moria, Kalia, Sodiada Kalia Bokaba, Rinda Rabakambero Saira, Nempredo is the one that have the plan. Is the one that is thinking about you. Is the one that have everything about your life. Olórí èmi ò rí ọ. Mi tiẹ̀ mọ address yín. I don't know your address. I don't know you. He's the one that knows you and is the one that have a plan for you. Let his will prevail. You are delivered today in the name of Jesus. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀. Sọ pé mo gba ìtúsílẹ̀. I receive my freedom. Olúwa tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa tú yín sílẹ̀. Let Jehovah God set you free. Say, "I'm free from failure." Begin to mention that thing. Ẹ bẹ̀ sí sọ ohun tí ẹ tẹ́ Tẹ tó dàbí ohun tó dàbí that very thing that's so difficult in your life that is saying, begin to tell you you are free. I'm free from failure in the name of Jesus. Olúwa tú ọ sílẹ̀. You are free from that sickness. Olúwa tú ọ sílẹ̀. Ní parosa manko prando likelibaka shadow brando makumbrada kata mayakadu rota yeketelebokaba. The Lord set you free. Olúwa tú ọ sílẹ̀ ní orúkọ Jésù lọ́wọ́ ogun àìláṣeyọrí, ní orúkọ Jésù lọ́wọ́ ogun gbèsè, ní orúkọ Jésù. Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú yín sílẹ̀. Receive your freedom. Receive your liberty. Receive your freedom. You are delivered. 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 Ohun kankan ló sọ fún mi. Òun náà ni. That's I only hear one word from him. Just one thing. Set them free. Máa tú àwọn èèyàn ilẹ̀ ní orúkọ Jésù. Èmi ò lè tú nǹkan kan lẹ̀. He is the one that want to set you free. He is the one that want to deliver you. Whatever thing that have been issue in your life, from untimely death, from failure, from barrenness and disappointment, my Father and my God, ohun tó sọ pé ó fẹ́ ṣe, whatever thing that you what you have declared that you want to do to set your people free nínú òde tí ayé fi ayé àwọn èèyàn sí, in the bondage of life, in the bondage of circumstances and situation of life, nínú ìdèkídè tó bá wà that did not give you the joy, that did not give you the happiness, that did not give you fulfillment, ní orúkọ Jésù, ìdè tó ń bẹ́nu ìran, I declare to you by the power of the Lord, by the word of him, that you are delivered. Let the angels of God move to you right now and begin to release the chain from your neck, from your leg, from your life, from your business, in the name of Jesus. Yẹ áńgẹ́lì Ọlọ́run kó tọ̀ wá, kó bẹ̀rẹ̀ sí tú ọ sílẹ̀. Ayé ẹ gba ìtúsílẹ̀ o. Orí rẹ gba ìtúsílẹ̀ o. Let your life receive freedom. Ohun tó bá wọnú àdúrà kó lójútùú. Ní orúkọ Jésù, whatever thing rapato kayabagaba that makes you to come into this prayer. Ikapali sada malipero sotolia limprendo to prado shadow bragada liprendo kopelekete likelibo comprendo kaba litekerabate liprondo sokoba. Receive your liberty from it. Receive your blessing. Go in this grace of the Lord and return back with the testimony. In Jesus' name we pray. Now pray for your request. Tell the Lord what you want God to do. If you don't know what to do, tell the Lord, lead me to the place now. Some people don't know what step to take. Say, Lord, that bring people that will help me for me to get there. Send it to my way. I don't know what to do, my Father. Tell him, as it's only God you can discuss to with. Ọlọ́run lè bá sọ̀rọ̀. Ọlọ́run ló lè fi ẹ̀dùn ẹ̀ hàn. And ó dẹ̀ understand ẹ. Ọlọ́run understand ẹ ju èmi lọ. Èmi lè condemn ẹlòmíì pé come on. And God have on the God ó understand ẹ. Ọlọ́run ó understand ẹ. Ó mọ èrò ẹ. God, sometimes, you can I can act and God say, oh, no, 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 I cares about the person. So tell the Lord, Lord, this, I don't know what to do. Mi mọ ibi tí màá rìn sí. I don't know what to do. I don't know where to do it. Tell the Lord what you need right now. Olúwa dá àwọn èèyàn lóhùn and let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Just put in mind that the prayer continues also. When you look at Luke chapter 18, verse 1, Jesus taught us about a parable, and Jesus told them, his disciple, a parable to know them that they should always pray, not to give up. Say it. Jésù sọ pé ó kọ́ àwọn ọmọ yẹn ní parable pé kọ́ mọ́ lè máa gbàdúrà, kọ́ máa give up o. He says certain there was in a certain town there was a judge who neither fear God. Judge yìí ò bẹ̀rù Ọlọ́run o. Kò tiẹ̀ care nípa Ọlọ́run, ta lọ́lọ́run. Not care what people thought. Kò care nípa tó ń tí àwọn èèyàn bá sọ. This very judge don't care about, ah, pastor, ìwọ ló ẹ wo yẹn bá sọ, I don't care. Wọ́n bá kò care, kò tiẹ̀ fear God. If somebody don't fear God, he will do or undo. And there was a widow in that town who kept coming to him with them Grant me justice against my adversary. Gbẹ̀san mi lára ọ̀tá mi kankan. But sometime he refused. But the judge refused. No, I'm not. Mi ní ṣe. The judge refused. I'm not going to do it. Forget about it. And but finally, he said to himself, now this judge is saying this, even though I did not fear God or cares what people think, yet because this widow kept bothering me, torí pé arábìnrin yìí, opó yìí, ó ń yọ mí lẹ́nu. I will see that she get justice. Màá rí i pé ó gba ìdáláre, ó gba ẹ, so that she will not even come and attack me. So a lè fi mí sílẹ̀, a lè yọ̀ǹda mi. Now and now the Lord said, "Listen to this, what unjust judge says." Ẹ gbọ́ ohun tí adájọ́ tí ò bẹ̀rù Ọlọ́run yìí sọ lẹ́nu ẹ o. And he will not God bring about justice for his chosen one who cry to him day and night? Ẹni tó bá ní kó má gbàdúrà lásán, àdúrà kan ti tó. What Christ, ohun tí Ọlọ́run fẹ́ ni repetition of one things. If I say things 100 times, if I say things, o kò máa sọ pé àròyé, Ọlọ́run ò fẹ́. But you persistence, you present your case to God at all time. I mean, if I say, okay, what am I saying? Like, if I say, okay, master thousands of words of pé Ọlọ́run á gbọ́, Ọlọ́run ò fẹ́, kò fẹ́ pé repetition of word, kí nǹkan máa sọ, kó máa sọ pé the more bó bá ṣe sọ sí lọ́lọ́run máa fi gbọ́. Tí bá sọ 100 times of kíní kan, you put your faith in that word of what you are declaring at all time. Ọlọ́run sọ pé no, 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 that's not what he's saying. But you are coming with your needs and all what you need before the Lord is no, you can come at all time before him, day and night, and tell Lord, "Lord, have mercy, turn things around, make a way for me." You come before the Lord, but if I, oh, I will keep on saying one word, one word, oh, yeah. So because of we are saying many words and God is going to listen to you, you are deceiving yourself. Olúwa ń tanra ẹni pé o fa bó bá sọ̀rọ̀ tó pọ̀, kò máa repeat ọ̀rọ̀ kan. Wọ́n rò pé torí pé o sọ̀rọ̀ púpọ̀ yẹn lọ́lọ́run fi ń gbọ́. God say no, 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 no. So you see, they are coming to him day and night. We not keep put we will he keep put them off? I tell you, I will see that they get justice quickly. However, when the Son of Man come, will he find faith on earth? So when you look at the text very well and look at the contents of this word, you will see why Christ says, on story, can this, however, when the Son of Man come, will he find faith? Can people still persistence and perseverance before him? That's why many people are looking for other way out, because they are tired of coming day and night before God. And that Jesus can, if tí ọmọ Ọlọ́run bá ìjẹ́ ó máa bá ìgbàgbọ́ láyé mọ́. Ah, mo ti wá láti jọ ìnà, ó ti sú mi náà. Ah, ó ti sú mi o, ó ti sú mi náà. So we look at the contents of the word of the chapter very well. Jesus Christ clearly stating that even though you're coming and day and night, people will be tired of it. Ah, ó ti sú mi náà, mo ń gbàdúrà lásán, mo ń gbàdúrà lọ́sàn. So it's telling you that coming day and night is part of the journey. Going before God day and night is part of our journey. Ara ẹni ó ní jẹ́, however, when the Son of Man comes, will he find faith on earth? Ìjẹ́ ó máa bá ìgbàgbọ́ láyé? Look at the content of the word. He was telling them the story of a woman persistent coming to God day and night. So if you choose to go before the Lord day and night, but one thing, with faith in your heart, with the will of God in your mind. Hallelujah. And I know God is going to answer you. You see, Pray it until you receive it. You don't stop. And also you pray, you receive it, you continue to pray. Not only you receive it and say, "Thank you, Jesus. Bye bye, Jesus. I come back again." No. Even though when you receive it, you keep on praying. Do you know prayer to sustain is more than prayer to receive? Many of you don't know that prayer to sustain what you have received is more than prayer to receive. Now, when God give you something for you to sustain it, now you pray more than to receive because the enemy wants to take it away from you and to destroy it. But many of you don't know. After God has given you, you run away. Ẹ máa sẹ ẹ máa lọ sẹ jẹ́ kí wọ́n sinmi jọ àdúrà tí mo ti ń gbà láti jọ ẹ. And now when things show up, ah, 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 you know, that's it. The Lord will help us in Jesus' name. You will not come down. I also pray that you will not come in vain. Anytime, anytime you are coming, the Lord Jehovah God will always give. Gbogbo ìgbà tó bá ti ń wá, kí Ọlọ́run kó máa fún ọ ní. Gbogbo ìgbà tó bá ti ń yọjú, kí Ọlọ́run kó máa dẹ́ ọ. Níbi àdúrà, kí àdúrà rẹ kó gbà. In place of prayer, let your prayer be answered. In the place of prayer, kí àdúrà ẹ kó gbà. Níbi àdúrà, kí àdúrà ẹ kó máa gbà. Níbi àdúrà, kó lẹ́nu ọpẹ́. Let Jehovah God answer you in the place of prayer. May you always receive. May you always be blessed. May you always be favored in the name of Jesus. May you always receive your deliverance. Thank you, my righteous God. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Sometimes I will come in this midnight, at this prayer. So then let's see how you're going to do it. Sometimes I can change the mode of prayer. I say, "Okay, meet me at midnight." Tonight is a midnight prayer. Hallelujah. Let's see. But as we are doing it, doing your own strength and your power, and the Lord your God will help you to do great things. So by 9 o'clock today is Monday, so I'll be back by, if even though it's 30 minutes prayer, it's okay. I'll just, we'll pray, we'll take that out of the way. But have faith in your prayer and let's seek the face of God in faith, and the Lord your God is going to do something great. Also invite your friends and family. So the prayer continue by 9 p.m. Now on Monday is both Yoruba and English. So it's English section, but I will be speaking Yoruba in that section, but more of English, speaking Yoruba. Reverse again. The Lord Jehovah God bless you. God bless you. Hallelujah. See you by 9. God bless you. And also the Akoko Ayomi is working, and Showers of Blessing, download it. Sometimes I'll be on that prayer to pray with you. Hallelujah. So please have Showers of Blessing. Go to App Store, Play Store, download those app on your phone. So sometimes I will not come on YouTube. I will not come on Facebook. I will just be on that line to be able to pray with you and listen to you and on the phone. And the Lord Jehovah God will do you great and do you good. God bless you. God bless you. Hallelujah. And those that you are typing, I should pray for you. The Lord Jehovah God, let heaven answer you and hear the voice of your cry. Let Jehovah God break the yoke in your life in the name of Jesus. I pray, let yoke break in your life in Jesus' name. You are free today. Walk in the freedom of God and in the liberty of Jehovah God. In Jesus' name we pray. Amen. See you by 9 p.m. God bless. Bye bye.